Àní bàbá.
Nígbà wọn ló sí àpótí ẹ̀rí wo, ẹ̀jẹ̀ rẹ̀ sì ń gbẹ.
Kò sí àpótí ẹ̀.
Ẹ̀sùn ńláńlá ńlá tí wọ́n fi kàn yín ni tẹ́ ẹ̀ sì jókòó tì wọ́n káti ẹ̀ lẹ́ẹ̀wá agbọ́ ọ̀yùn. Mo rí tẹ́ ẹ̀ ń wò wọ́n, ẹ̀ ń wò pé ṣé wọ́n sì tún rántí ń tó ṣẹlẹ̀ ní 13 years ago, pé sọ yẹ kí wọ́n rántí mọ́ sá, bóyá tẹ́ ẹ̀ ń rò nìyẹn.
Wúlò yẹn dẹ́ pa.
Wọn wá chọ́ọ̀chì yín rí pẹ̀lú obìnrin yìí.
Ẹ̀kọ́ tí fídíò yìí ẹjọ́ dọ́dọ̀ ẹ̀.
Àpótí ẹ̀rí ti dá wàhálà lẹ̀ báyìí o. Oríyọmí Hamzat mà ti wọ dẹ́ndẹ́ problem pẹ̀lú àwọn ọmọ ìjọ Kérúbù and Seraphim. Bàbá àṣírí ìràwọ̀ tún ti bínú tán. Wọ́n ní Oríyọmí Hamzat ti kọjá ààyè ẹ̀ lọ́wọ́ tó wà yìí, pé ìjà ẹ̀sìn ló dẹ̀ fẹ́ dá kalẹ̀. Ẹ wò ó, serious wàhálà rèé fún Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí o. Ẹ ṣàjà gbọ́n tí bàbá àṣírí ìràwọ̀ tó sọ nínú fídíò yìí, kẹ́dẹ̀ má bá mi fi ròyìn nípa ìsí comment.
Alhaji Oríyọmí Hamzat, ẹ ti kọjá àyè yín sà, ẹ sà, ẹ ti kọjá àyè yín ní ibi àpótí ẹ ti kọjá àyè yín. Ẹ láyé tí kẹ́ gbọ́ mi o, ẹ kọ́ tí fídíò yìí ẹ jẹ́ ó dọ́dọ̀ ẹ. Àbà ẹ fẹ́ rí ìdí àpótí ẹ̀rí ni, kì í ṣe case tó gbé wá síwájú yín òun lẹ fẹ́ treat mọ́. Ẹ ti yà kúrò nínú case tí wọ́n gbé wá síwájú yín. Àṣírí Olúwa òun lẹ fẹ́ mọ̀, ẹ dẹ̀ ti mọ̀, ṣùgbọ́n ẹ ti kọjá àyè yín. Ẹ tí ẹ máa ṣe Ọlọ́run, kò sí ẹnikẹ́ni tó lè máa ṣe Ọlọ́run. Gbogbo ìtẹ́ ṣe yẹn tí yín òun lẹ ṣe. Ibi tí mo ti mọ̀ wípé gbogbo ohun tẹ́ ṣe yẹn pátápátá, ìṣe lẹfẹ́ fi jákò àwọn alápòtí ẹ̀rí, torí ẹ ti ń gbọ́ oríṣiríṣi. Ifo tó bá jẹ́ wípé ẹ fẹ́ wọnú àpótí ẹ̀rí yẹn, must you bring it to online? Ṣé bí bàbá tó ní wọ́n pa ọmọ òun wà bẹ́ẹ̀? Ṣé gbogbo ọmọ rẹ̀? Ṣé bí bàbá yẹn ló ní wọ́n pa ọmọ òun? Ẹ ṣe jókòó ti bàbá yẹn kẹ́lẹ̀ ṣe ní bòkẹ́lẹ́ láàrin ara yín. Must you bring it to online? Ah, I'm sorry for you, this man. Ẹ tètè ẹ lọ́ máa tọrọ bẹ̀bẹ̀, ẹ lọ́ máa ṣe ní ìtẹ́ bẹ ìtẹ́ tọrọ bẹ̀bẹ̀ fún àwọn kérúbù àti Séráfù, kérúbù àti Séráfù àtàwọn tó ń gbà àpótí ẹ̀rí. Àwọn kọ́kọ́, àwọn kọ́kọ́ ló ní àṣírí tó ń gbé nínú àpótí ẹ̀rí. Ọlọ́run ọba ara tí mo sọ rẹ o. Religion is a problem in this country. Mo mọ̀ pé tó bá jẹ́ pé ẹ̀yin náà pé ẹ jẹ́ ẹ̀rí worshipper, you will never bring it to online. It is because you are a Muslim. And mo dẹ̀ mọ̀ pé ìjà ẹ̀sìn òun lè fẹ́ fi nǹkan tẹ́ ṣe, òun lè fẹ́ fi dá sílẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí ni kò ní ṣẹlẹ̀. Gbà tó jẹ́ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin kérúbù àti Séráfù náà, ẹ fẹ́ràn ara yín. You can see where the problem ṣáà ẹ̀bí ẹyọ kan tí mo dá bàbá yẹn ni pé ó gba ìyàwó máa yẹn. Ohun tó jẹ́ kí n mọ tí mo fẹ́ sọ nìyẹn. Tó bá jẹ́ pé bàbá yẹn ò gba ìyàwó máa yẹn ni, mo fi ọba tó lẹ̀mí mi bóra, Oríyọmí fún ara ẹ̀, òun gan onílé, òun gan òní ní ẹnu láti fi kọ́ lọ gbé àpótí ẹ̀rọ. But nevertheless, ṣé ìwọ Oríyọmí kan ṣé o mọ́? Are you a saint? Torí bó jẹ́ mùsùlùmí, o wá tú àṣírí ara ẹ̀ síta, torí o tú àṣírí Ọlọ́run, o wá gbé sórí social media, o ló fẹ́ mọ tí ẹ̀rí jẹ́, ó ti mọ tí ẹ̀rí jẹ́, no problem. Ọ̀gá, lọ́tọ́rọ̀ bẹ̀bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe pé tó ṣe lọ́wọ́ àwọn tó ń gbé ẹ̀rí. Àwọn tó ń gbé ẹ̀rí kọ́ ló máa dáríjì ẹ̀. Oríyọmí Hamzat, lọ́tọ́rọ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣé o ti gbàgbé wípé ìran kan jáde sí ẹ láìpẹ́ wípé kó ṣọ́ra, wípé kó Oríyọmí Hamzat kó ṣọ́ra, bí kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó bá gbé wá sí ọ̀dọ̀ ẹ, bí àwọn ọ̀rọ̀ kan wà tó bá gbé wá tó o gbọ́dọ̀ wà very careful? Tí ìran yìí sì jáde, kò tí ì ju oṣù 2 sóṣù 3, see what you have done. Ẹni tẹ́ bá gbọ́, tó bá bọ̀, tó bá ń sọ ìran fún yín, ẹ máa gbọ́ etí. Tẹ́ bá forí yín kó jàǹkárí wọ̀, ẹ máa sọ pé you are sorry. You are sorry for what? After you have nígbà tó ti fọ́ kèrègbè, ó wá ní you are sorry. In fact, Oríyọmí Hamzat, ohun tí ẹ ṣe yẹn, Ọlọ́run ọba nìkan ló lè dáríjì yín, kì í ṣe àwọn ẹgbẹ́ ẹlẹ́rìí o. Ọlọ́run ọba nìkan òun ló lè dáríjì, kì í ṣe àwọn ẹgbẹ́ ẹlẹ́rìí. That's what I'm going to tell you. You have passed your boundary. Mo lè mọ̀ pé ẹ mọ̀ mọ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn, ẹ mọ̀ mọ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn. Ẹ̀rù gan ọba yín, ẹni ẹ fẹ́ mọ tó ń jẹ́ ẹ̀rí. Ah! Mósè sọ fún Ọlọ́run, ó ní mo fẹ́ rí ẹ. Ọlọ́run sọ fún Mósè pé o ò lè rí mi.
Torí kò sí ẹni tó rí mi tó kò sí ẹnikẹ́ni tó rí mi tó tún rí iyì. Ẹ lọ tọrọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn ọmọ yìí yẹn pátápátá, gbogbo wọn tó lọ, gbogbo wọn kó lọ tọrọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bíbélì wípé kò lè sí kóhun ìkọ̀sẹ̀ má wáyé. Ó ní ṣùgbọ́n ègbé ní fẹ́nikẹ́ni tó bá ti pàṣẹ rẹ̀ jáde. Ẹ lọ tọrọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. You have passed your boundary.